Nation. Ará ilé ẹ wá gbọ́ ìrònú ẹgbẹ́. O Yorùbá Nation. Àjèjì yàgò. Ọmọ onílẹ̀ fẹ́ lulẹ̀. O Yorùbá Nation. Ògo adúláwọ̀ tàrán sáyé. Ẹ fọ́mọ lọ́nà lọ́nà, ẹ jẹ́ kọ́mọ lọ́nà rọ́nà kọjá.
Gbogbo ọ̀rọ̀ òdì sí ènìyàn ló ní ìdáríjì lọ́dọ̀ Bàbá, ṣùgbọ́n ọ̀rọ̀ òdì sí iṣẹ́ Ọlọ́run ọba mi mímọ́ kò ní ìdáríjì láyé yìí o, àtàyè tí ń bọ̀. Ayé má fẹnu gbẹ̀ṣẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí o. Ẹ má tù o, iṣẹ́ ẹ̀mí mímọ́ mà ní. Ayé má fẹnu gbẹ̀ṣẹ̀ lórí ọ̀rọ̀ bá mi Májàsọ́lá.
Ìgbòho ṣá.
Ẹ ò lè rí ìdí rẹ̀, iṣẹ́ ìdìdí Elédùmarè ọba ni.
Àwọn mẹ́rìndínlẹ́dì lolúwa fògo adúláwọ̀ Ẹ̀dá ayé, ẹ̀dá ọ̀run kò rí di ìyanu rẹ̀ kan.
Kò lè yé nìkan. Àṣírí Ọlọ́run ni.
Àfàwọn tá fi rán náà. Ayé yìí ló lè mọ̀, ló lè mọ̀.
Ọmọ èmi ló lè yé.
Àwọn mẹ́rìndínlẹ́dì lolúwa fògo adúláwọ̀
Ògo yẹn bá kò sóhun tó lè ṣe sí.
Ẹ̀dá ọ̀run kò rí di ìyanu.
Yorùbá Nation ti dúró.
Tá fi rán náà.
Àwọn ọlọ́rẹ̀ mi lè yé o.
Ló lè mọ̀.
Ló lè mọ̀ di ọ̀rọ̀ yẹn.
God bless Baba Akintoye, Iba Gani Adams, TSI Chief Sunday Majasola Igboho Shah, Mama Onitiri Abiola, I pray for you, you will not fall to the trap of your enemy. Gbogbo ọmọ Yorùbá láyé, tẹjúmọ́ṣẹ́ Elédùà, tẹjúmọ́ṣẹ́ Elédùà, òun ló tó gbani. Gbogbo ọmọ Yorùbá pátá, ẹ tẹjúmọ́ṣẹ́ Elédùà,
Ẹ tẹjúmọ́ṣẹ́ Ọ̀rúnmìlà, òun ló tó gbà ní. Báyé ń ṣáátá, bẹ́ṣù ń gbìmọ̀ pọ̀, ṣáṣì tẹ̀síwájú, òun lọ́pa ìṣẹ́gun wà. Báyé ń ṣáátá o, bẹ́ṣù ń gbìmọ̀ pọ̀, káṣá ti tẹ̀síwájú, ṣe òun lọ́pa ìṣẹ́gun. Àwa máa rí ìdí, àwa máa rí ìdí iṣẹ́ Ọlọ́run ọba ẹ̀rí.
Àwa máa rí di rí di rí. Respect all. Olúwa fògo adúláwọ̀. Koiki Media. Ẹ̀dá ayé, ẹ̀dá ọ̀run kò rí di ìyanu rẹ̀ kan. Àfàwọn tá fi rán náà. Omíyalé ọmọ Oòduà. Ló lè mọ̀, ló lè mọ̀ dí ọ̀rọ̀ yẹn. Àwọn máa rí di rí di. We don't need a fight among us. Olúwa fògo adúláwọ̀ ṣe. Ẹ̀dá ayé, ẹ̀dá ọ̀run
kò rí ìdí ìyanu rẹ̀ kan, àfàwọn tá fi rán náà.
Ọmọ Yorùbá, ìṣọ̀kan.
Láyé yìí ló lè mọ̀, ló lè mọ̀ dí ọ̀rọ̀ yẹn.
One love among us all. All Yoruba Nation agitators and presenters across the globe. Ilẹ̀ Yorùbá gbé gbogbo wa, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀.
Mo kí gbogbo ẹ̀yin ìyá mi tí ẹ wà pẹ̀lú mi lálẹ́ yìí.
Ìwọ tó ń
Mo kí gbogbo ẹ̀yin bàbá mi tí ẹ wà níbí ní alẹ́ yìí. Mo kí yín, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́, ẹ kúrọ̀lẹ́. Mo kí gbogbo wa o, ojú òní tiwa. Ilẹ̀ Oòduà á gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ṣùgbọ́n bá a ti ń sọ tẹ́lẹ̀ nìyẹn, ṣùgbọ́n lọ́wọ́ yìí màá kúkú máa sọ wípé ẹ jẹ́ ká máa ní ilẹ̀ Yorùbá á gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Kí ló fà á tí mo fi sọ ọ̀rọ̀ yìí? Ṣé mọ̀ wípé most of the program tí mo bá ń ṣe, mo máa ń sábà sọ wípé ẹ jẹ́ ká kúkú máa sọ wípé ilẹ̀ Yorùbá di òmìnira, òmìnira Yorùbá dé, òmìnira Yorùbá dé, òmìnira Yorùbá dé. Òwe lọ̀rọ̀ yìí, ọmọ ẹ̀mí nìkan ló lè yé. Àwọn wo ló máa declare Yorùbá Nation? Mo fẹ́ sọ fún wa lálẹ́ yìí. Báwo ni declaration ṣe máa wáyé níwájú ọba onímájẹ̀mú? Báwo ni òmìnira Yorùbá ṣe fẹ́ ṣẹlẹ̀? Ẹ gbọ́.
Èmi máa ń sọ kinní kan fún gbogbo ènìyàn, who cares to listen. Ọgbọ́n mi kì í ṣe ti ayé, ìmọ̀ mi kì í ṣe ti ayé, ẹ̀kọ́ mi kì í ṣe ti ayé, òye mi kì í ṣe èyí tí mo gbà lọ́wọ́ ènìyàn. Ẹ lọ wo gbogbo àgbáyé dáadáa. Ilẹ̀ Yorùbá nìkan ló fààyè gba oríṣiríṣi ẹ̀sìn jù. Kí ló fà á? Mo fẹ́ tú fún wa lálẹ́ yìí. Ẹ gbọ́ eléyìí dáadáa. Odùduwà, Odùduwà àtẹ̀wọ̀nrọ̀ tí wọ́n máa ń sọ, báwo ló ṣe rí adé ẹ̀? Ìran Yorùbá ló ní adé. Ìran Yorùbá, àwa la ní adé. Kò yé wa bí? Ìran Yorùbá ló ní adé, ìran Yorùbá ló ń dádé. Mo fẹ́ kẹ́ gbọ́ dáadáa, gbogbo ẹ̀yin tí ẹ máa ń sábà sáré lọ sí ìlú Mecca, tí ẹ máa ń sábà sáré lọ sí ilẹ̀ Jerúsálẹ́mù, àsìkò ti tó fún yín nísinsìnyí láti ronúpìwàdà. Kí ni ìrònúpìwàdà yín? Ìrònúpìwàdà tí ẹ nílò ń sìn ni pé kí ni o? Kí ẹ mọ̀ wípé ilẹ̀ Yorùbá ní gbogbo àgbáyé ló ti máa wá máa bẹ Ọlọ́run láìpẹ́ láì jìnnà. Ó máa ṣẹlẹ̀. The spiritual controls the physical. Eléyìí ti ṣẹlẹ̀ before today. In fact, ó ti ṣẹlẹ̀, a ti fi àmì ẹ̀ hàn nínú ẹ̀mí láti ìgbà tí coronavirus ti ṣẹlẹ̀, tí wọn ò ti lè ṣí Mecca, Medina, tí ò ṣẹlẹ̀ rí lágbàáyé. The first time tó kọ́kọ́ ṣẹlẹ̀ nìyẹn pé àwọn ènìyàn ò lè wọ Mecca, Medina láti lọ kímúra, láti lọ ṣe kíni, láti lọ foríbalẹ̀, láti lọ yí òkúta kàbà tó máa ń yípo, láti lọ yípo. That was the first time in history for the past 100 years tó jẹ́ wípé kò sí ẹ̀dá alààyè kankan tó tó bẹ́ẹ̀ láti sọ wípé òun wọ ilẹ̀ Mecca. Ẹ gbọ́ ọ̀rọ̀ yìí dáadáa o, ẹ jẹ́ kó tó ilé, kó tó oko. Ó ní ohun tó fẹ́ Olúwa fẹ́ mú jáde. Báwo ni declaration Yorùbá ṣe fẹ́ ṣẹlẹ̀? Èmi á tún tí a fi wọ̀n mí lálẹ́ yìí, màá dẹ̀ sọ ìdí díẹ̀ irú ìtí ẹ ò gbọ́ lẹ́nu mi rí. Mi ò nítorí pé mo jẹ́ Kìrìsìtẹ́nì kí n wá tako ògo tí Ọlọ́run ti pàṣẹ Islam gbé dìde. Ẹ gbọ́ mi dáadáa o. Ògo kan ti jáde o, wọ́n ti declare Yorùbá Nation o. Bóyá ẹ ò mọ̀, ẹ kọ date ní sílẹ̀. Today is 5 November 2022. A ti kéde ògo Yorùbá Nation. Ẹ gbọ́ dáadáa, a ti parí ẹ̀ in the spirit realm. Màá dẹ̀ sọ àwọn ìdìdí kan fún yín. Ẹ gbọ́ dáadáa, láti ìgbà tí coronavirus, ọdún tí coronavirus ṣẹlẹ̀, ọdún yẹn ni a bẹ̀rẹ̀ sí ní tú àwọn ọmọ Yorùbá, ní a bẹ̀rẹ̀ sí ní tú ìdè kúrò lọ́wọ́ ìran Yorùbá. Ẹ gbọ́ dáadáa, gbogbo ayé pátápátá ló ṣàgbákò coronavirus. Wọ́n fẹ́ kó wọ ilẹ̀ Yorùbá, Ọlọ́run ò gbà. Ilẹ̀ Yorùbá nìkan ṣo ló jẹ́ wípé òkú ò ti pọ̀. Àmì ńlá leléyìí, torí wípé kí ni? Àwọn agbára tó di ilé ayé mú, wọn ò fi taratara lòdì sí wa nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n wọ́n lòdì sí gbogbo ibi tí wọ́n kó gbogbo àwọn alálẹ̀ wa lọ, ibi tí wọ́n kó gbogbo àwọn nǹkan ìṣẹ̀ṣe wa lọ. Wọ́n lòdì síbẹ̀ lọ́dún náà. Ọdún náà ni ọ̀pọ̀lọpọ̀ ṣòfò ẹ̀mí. Ẹ gbọ́ dáadáa, ọ̀pọ̀lọpọ̀ ìlú ló faragbá. Àwọn díẹ̀ tó faragbá nílẹ̀ Yorùbá, àwọn yẹn làwọn tó jẹ́ wípé wọn ò rìn nínú ẹ̀mí, wọn ò rántí ìṣẹ̀ṣe mọ́, wọ́n ti gbàgbé nǹkan àwọn alálẹ̀ wa. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ. Ta ló máa declare Yorùbá Nation? Mo ti sọ àwọn ọ̀rọ̀ kan fún wa sẹ́yìn, mo dẹ̀ fẹ́ tún sọ fún wa lálẹ́ yìí, torí mo máa ń sábà sọ ní ìgbàdégbà. Ọgbọ́n mi kì í ṣe ti ayé o, ìmọ̀ mi kì í ṣe ti ayé o, ẹ̀kọ́ mi kì í ṣe ti ayé o, òye mi kì í ṣe tí mo gbà lọ́wọ́ ènìyàn. Kí lóhun tí mo fẹ́ mú jáde? Ẹ gbọ́ mi dáadáa. Ṣé o gbàgbé nígbà kan tí mo sọ wípé mo rí ìṣípayá àwọn àgbààgbà mẹ́ta kan tí wọ́n declare Yorùbá Nation? They are spiritualists. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ gbọ́ eléyìí dáadáa. Ìdí tó fi jẹ́ pé ilẹ̀ Yorùbá ló tẹ́wọ́ gba gbogbo ẹ̀sìn tí ò dẹ̀ fi taratara fara ní wọ́n bí ọ̀pọ̀lọpọ̀ ìlú ṣe fara ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sìn. Àwọn ìlú kọ̀ọ̀kan náà fara gba gbogbo ẹ̀sìn, ṣùgbọ́n ó lójú ìtó gbà bí ilẹ̀ Yorùbá. Ìdí ni wípé ilẹ̀ Yorùbá ni gbogbo wọn ti jáde. Ẹ kọ sílẹ̀. Èmi àti bàbá kan, ọ̀jọ̀gbọ́n ènìyàn nínú ìṣẹ̀ṣe, nínú ẹ̀sìn, adìjọ́ ń sọ̀rọ̀ láìpẹ́ yìí. Bàbá yẹn wá ń sọ wípé kí n má máa dá àwọn ènìyàn lóhùn o, àwọn tó sọ wípé ilẹ̀ Yorùbá lójúmọ́ ti ń mọ́ wá. Mo wá ní kí ló dé tẹ́ fi sọ bẹ́ẹ̀, daddy? Bàbá yìí jẹ́ kó yé mi wípé tí ilẹ̀ bá mọ́ níbí, ilẹ̀ ń ṣú láwọn ibì kan. Mo wá béèrè lẹ́sẹ̀kẹsẹ̀, ọba onímájẹ̀mú ní kí n má bá bàbá yìí já o, kí n má bú bàbá yìí o, wípé ibi tí òun fi òye yé wọn dé ni wọ́n ń sọ̀rọ̀ dé yìí o, wípé onímọ̀ ni wọ́n o, wípé ìyẹn kì í ṣe pé wọ́n ti kúrò ní onímọ̀ o, pé ṣùgbọ́n kí n béèrè béèrè kan lọ́wọ́ bàbá yìí. Mo wá béèrè wípé, daddy, wọn àwọn tó sọ wípé ilẹ̀ Yorùbá lójúmọ́ ti mọ́ wá, wọn ò ṣe mistake. Ṣé ẹ ò gbọ́ nígbà kan tó sọ wípé wọ́n lọ sí Ogun State lérí àbìkan, wọ́n lọ wú agbárí kan jáde tó ti lé ní 200,000 years bí nǹkan kan, táwọn òyìnbó gan sọ wípé àwọn ò ní irú agbárí bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn?
Àwọn gynecologist ó confirm ẹ̀. Yàtọ̀ sí yẹn, ṣe rí òòrùn kan ṣo ló wà láyé, òṣùpá kan ṣo ló wà láyé o. Ẹ gbọ́ mi dáadáa, màá tú díẹ̀ fún wa lálẹ́ yìí. Ìdí tí gbogbo ọmọ Yorùbá fi gbọ́dọ̀ sáré láti tẹ̀lé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún wa, láti tẹ̀lé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ọ̀rọ̀ tó fẹ́ jáde, ìdí tí gbogbo ọmọ Yorùbá fi gbọ́dọ̀ sáré ní kíákíá, ní kíákíá, ní kíákíá báyìí, má dúró de ẹnikẹ́ni láti gbé ìgbésẹ̀ kan lálẹ́ yìí ní òru òní mọ́jú, kílẹ̀ òní tó mọ́, kí on the 6 kó tó mọ́ nílẹ̀ Yorùbá, ẹ kéde wípé Yorùbá ó di òmìnira. Ẹ dẹ̀ mark ẹ̀, èní ní ọjọ́ tí a fi lélẹ̀. Physical manifestation máa ṣẹlẹ̀ láìpẹ́, ṣùgbọ́n èní ni a fi ìran Yorùbá lélẹ̀. Ẹ gbọ́, jákèjádò àgbáyé, wọ́n ti declare Yorùbá nation spiritually. Màá dẹ̀ tún fún wa díẹ̀ sí i. Ṣe rí oòrùn kan ṣo ló wà lágbàáyé. Torí náà a ò tí ì lè sọ wípé torí pé ilẹ̀ ń ṣú níbì kan, ilẹ̀ ń mọ́ níbì kan, ìdí nìyẹn la ò fi lè sọ wípé ilẹ̀ Yorùbá lójúmọ́ ti mọ́ wá. Ǹjẹ́ ẹ̀yin mọ̀ wípé tí oòrùn bá ti jáde, ó máa ń káàkiri gbogbo ayé ni? Ibi tó bá ti kọ̀yìn sí, ibẹ̀ máa ń dúdú ni. Ibi tó bá kọjú sí, ibẹ̀ máa ń mọ́lẹ̀ ni. Ó dẹ̀ máa ń rìn slowly ni, ló fi dàbẹ́ ni pé ọjọ́ mọ́, ṣùgbọ́n kò kúrò níbi tó wà. Ó ní ṣe pẹ̀lú Ilé Ifẹ̀. Ẹ gbọ́ mi dáadáa, ẹ má ṣì mí gbọ́. Àwọn ẹ̀dá kan ń bẹ nílé Ifẹ̀ kó tó di pé Odùduwà àtẹ̀wọ̀nrán débẹ̀. Ìdí tí mo fi sọ wípé ẹ má jẹ́ ká máa fi gbogbo ìgbà sọ wípé Oòduà á gbè wá o, ẹ yé jẹ́ ká yé fi gbogbo ìgbà sọ wípé Odùduwà gbè wá o àbí Yorùbá nation, ṣùgbọ́n ká máa sọ wípé kí ni ilẹ̀ Yorùbá gbè wá nínú Yorùbá nation yìí. Ìdí ni wípé Odùduwà ó wá sí ilẹ̀ Yorùbá ni. Àwọn kan ti ń jọba kí Odùduwà tó jọba, tó bí orílẹ̀-èdè ńlá méjì tó padà di mẹ́ta, ṣùgbọ́n kì í ṣe èní. Ìtókùn àwa nílẹ̀ Yorùbá ni mò ń sọ yìí. Ṣé o gbàgbé pé Ọ̀rúnmìlà dádé, Ọ̀rúnmìlà ládé, Ọ̀rúnmìlà lọ́pàá àṣẹ? Ilẹ̀ Yorùbá ló dé. Ẹ gbọ́ dáadáa, k'Odùduwà tó dé orí ìtẹ́ àṣẹ yẹn, ẹ gbọ́ dáadáa, Ọbàtálá dé adé nílẹ̀ Yorùbá o. Òjíṣẹ́ Elédùmarè náà ni wọ́n o. Ẹ má ṣì mí gbọ́ o. Ṣé a fẹ́ sọ wípé Odùduwà ni bàbá Ọbàtálá náà? Ṣé a fẹ́ sọ wípé Odùduwà ni bàbá Ọ̀rúnmìlà náà? Tá bá sọ wípé Odùduwà ni bàbá ńlá wa nílẹ̀ Yorùbá, jagunjagun ńlá ni Odùduwà jẹ́ nílẹ̀ Yorùbá. Ó wá gbèjà àwọn aláìlágbára ni. Mò ń bọ̀rọ̀ bọ̀ níbẹ̀, ṣùgbọ́n kẹ́ ẹ tó sọ wípé Oòduà gbè wá kò ní gbé ọ̀dàlẹ̀, ẹ bá kúkú máa sọ pé ilẹ̀ Yorùbá gbè wá kò ní gbé àwọn ọ̀dàlẹ̀, toró lóhun tó ń mú jáde. Ọ̀pọ̀lọpọ̀ ó ń yà wọ́n lẹ́nu bí wọ́n ti ń sáré, tó ń náwó, tó ń nára, tó ń sapá lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá lẹ́ni, ṣùgbọ́n tó ń já sí pàbó téde wọ́n ń dàrú. Ìdí ni wípé àwọn gbólóhùn tó yẹ kó máa jáde lẹ́nu wa kọ́ ló ń jáde. Ó dẹ̀ ń takò wá lọ́pọ̀lọpọ̀ ìgbà. Mo fẹ́ béèrè kinní kan. Flag Yorùbá nation tá à ń gbé káàkiri yìí, orí tó wà níbẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ wípé kì í ṣe orí Odùduwà ló wà ń bẹ̀ o. Orí Odùduwà kọ́ ló wà ń bẹ̀ o nínú flag Yorùbá nation tá à ń flag kiri. Tẹ bá fi flag yẹn, tẹ bá fi wọn ọ̀pọ̀lọpọ̀, wọ́n á ní pé orí Odùduwà, kì í ṣe orí Odùduwà. Àwọn kan sọ wípé orí Olókun. Ẹ gbọ́ mi dáadáa, mi ò ní ní orí ọ̀fẹ́ àti sọ̀rọ̀ púpọ̀ torí pé mo ní program kan tí mo fẹ́ lọ ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí lórí ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá yìí náà ni. Ṣùgbọ́n kí ló fà á tí àwọn ènìyàn fi ń gbé tó ń wọ́, àti pé talari tó padà gbé? Èmi á sọ fún yín lálẹ́ yìí. Àwọn ènìyàn wa ò farabalẹ̀ wá research tó yẹ ká wá ká tó máa sáré ọ̀rọ̀ Yorùbá nation. Òun ló fà á látòrí àwọn bàbá Akíntọ́lá, àwọn bàbá Awólọ́wọ̀, tó fi di pé wọ́n gbé gbégbé, a sì ń gbé dì sín náà, ó sì ń wọlẹ̀. Ìran Yorùbá kọjá ẹni tó ń gbé nǹkan tó tún ń wọlẹ̀. Èmi máa sọ ìdí fún wa lálẹ́ yìí tó fi ń wọlẹ̀. Ẹ máa bá mi bọ̀. Àwọn tó sọ wípé kì í ṣe orí Odùduwà ló wà ní ara flag Yorùbá nation, wọn ò parọ́. Ǹjẹ́ lè mú fọ́tò Odùduwà jáde complete ẹ̀? Fọ́tò ẹ̀ wà o, bọ̀ tí bẹ́ẹ̀ kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ. A gbọ́dọ̀ mọ nǹkan tá a fẹ́ jà fún, kó má bàa di wípé àwọn ẹ̀mí àìrí tó fẹ́ gbèjà wa, tó ń ja ìyà Yorùbá nation yìí lọ́wọ́, wọ́n á padà kọjú sí ọ̀pọ̀lọpọ̀ wa. Ni mo ṣe fẹ́ sọ àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lálẹ́ yìí. Ẹ gbọ́, ọgbọ́n mi kì í ṣe ti ayé, òye mi kì í ṣe ti ayé, ìmọ̀ mi kì í ṣe ti ayé, ẹ̀kọ́ mi kì í ṣe èyí tí mo gbà lọ́wọ́ ènìyàn. Ẹ ní sùúrù.
Ìbà fáwọn tó ń gbénu létí a kò fi ọwọ́ kọ́, ìbà fáwọn tó ń rìn lórí omi tó tún ń gẹṣin, ìbà fáwọn tó ń jọba nínú afẹ́fẹ́. Ẹ gbọ́ mi dáadáa, ọmọ Yorùbá, ẹ̀yin ló kàn. Ògo ayérayé ilẹ̀ Yorùbá ń padà bọ̀. Ògo tó ti kúrò ní Mecca, Medina tí wọn ò fi lè ṣí ìyàrá àdúrà lọ́dún náà tí kò rójà tó, ògo tó kúrò ní Jerusalem tí wọn ò fi lè ṣí ìyàrá àdúrà tó ní kó ní kálukú padà sílùú ẹ̀ lọ́dún náà torí pé àwọn èèyàn ń kú, tí ò dé àfẹ́ tiwa nílẹ̀ Yorùbá lọ́pọ̀lọpọ̀. Ó ti ògo yẹn ti wọlẹ̀ sílẹ̀ Yorùbá. Ògo yẹn ló ṣe tán tó fẹ́ jáde. Òun ló ń radiate ní gbogbo ìgbà yẹn náà táwọn èèyàn fi ń pariwo coronavirus. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn alálẹ̀ ń bínú gbà yẹn ni. Wọ́n dẹ̀ sì ń bínú, wọ́n dẹ̀ sì máa bínú gidi. Ṣùgbọ́n kò ní kàn mí, kò ní kan gbogbo ẹ̀yin tẹ́ gbàgbọ́ nínú ọ̀rọ̀ ẹ̀là ọmọ lójú Elédùmarè, ọmọ òyígíyigì. Ẹ gbọ́ mi dáadáa, a ti declare Yorùbá Nation lẹ́ni on the 5 of what? October. On the 5 of November, thank you, 2022. Ẹ kọ sílẹ̀, gbogbo ẹ̀yin ènìyàn, ẹ mú ìmọ́lẹ̀ dání. Tó bá di agogo 12 lẹ́ni, ẹ ka Psalm 109. Tí ẹ ò bá lè ka Psalm 109, ẹ ka Psalm 35, Olúwa fìjà fáwọn tó fẹ́ bá a jà. Tí ẹ ò bá lè lo Psalm 35, ẹ jọ ẹ ka Psalm 71. Psalm mẹ́ta yìí, psalm agbára ni lóru òní. Ìwọ tó o bá ní Bíbélì, bẹ́ẹ̀ ẹni tó ní kó ya. Tó o bá ní ẹni tó ní, èmi máa kà tó bá di táìmù yẹn pẹ̀lú ìmọ́lẹ̀ kan, màá dẹ̀ tán. Ìwọ tó bá ti nígbàgbọ́ pẹ̀lú mi, ṣáà mú ìmọ́lẹ̀ dání. Tó bá ní ìmọ́lẹ̀, ṣáà gbàdúrà bí tó bá wà ní aago 12 sí aago 3. Ojú ọjọ́ ń paradà torí ilẹ̀ Yorùbá lè ní on the 5. Bẹ́ẹ̀ lolúwa wí. Ẹ gbọ́, àwọn kan sì ń bọ̀ tí ẹ ò bá tètè ṣe correction. Mi ní ká ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ o, torí mo mọ̀ wípé àwọn kan wà, afọ́nu ni wọ́n. Àwọn kan wà, wọ́n máa ń bragado ni. Wọ́n á ní àwọn ibo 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 làwọn wà tọ́lọ́run máa máa lo eléyìí. À ń gbọ́, ṣùgbọ́n Ọlọ́run á fàjùlọ hàn yín pòun lòun sọ̀rọ̀. Ẹ ò gbọ́ mi yé, màmá, bàbá, ẹ ò gbọ́ mi yé. Orí olókun tí wọ́n wá fi sí ara flag wa yẹn, flag wa yẹn, flag wa yẹn, orí olókun tí wọ́n lò yẹn, ẹ gbọ́ eléyìí dáadáa. Àwọn wo ni ìran olókun? Ìlà ojú olókun yẹn, àwọn wo ló ń kọ́? Ṣé olókun ń kọlà? Tí kì í bá ṣe pé orí Odùduwà nìyẹn lóòótọ́, òkè orí olókun ni. Àwọn wo ni ìran olókun? Ṣé ìlà tí wọ́n ń kọ, tí ìran olókun ń kọ nìyẹn? Ta ló ń kọ irú ìlà bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá? Ẹ gbọ́, ẹ ṣe yẹn ní kejì. Ibẹ̀ kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ lónìí. Ilẹ̀ Yorùbá ti gba òmìnira lónìí on the 5. Ṣùgbọ́n mo sọ ọ̀rọ̀ kan ní àwọn sáà kan sẹ́yìn tí mo fẹ́ ká kíyèsí ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Kí ni ọ̀rọ̀ náà? Ó dùn mí pé ọ̀pọ̀lọpọ̀ ò kíyèsí ọ̀rọ̀ yìí nígbà tí a sọ. Ọ̀rọ̀ náà wá ń jà ràìnràìn láti ìgbà náà títí di ìgbà tí mo fi ní pé a ṣí mi lójú, mo rí bàbá mi ìmáàmù Yorùbá tí wọ́n ń yọ mi lójú. Àwọn ohun tí wọ́n rí nínú ìṣípayá tí a fi hàn mí nígbà tí mo dẹ̀ padà dọ́dọ̀ wọn, wọn ò jẹ́ kí n sọ̀rọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní kà á fún mi. Ẹ gbọ́ dáadáa, bàbá wa, ẹni tó bá mọ bó ṣe lè bá mi ṣe kó tó kí bàbá lè mọ̀ wípé a pọ̀ lórí àwọn. A ti sọ fún wọn wípé ọ̀pá tí a gbélé wọn lọ́wọ́ kò gbúdọ̀ bàjẹ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. A ti gbé ọ̀pá kan lé wọn lọ́wọ́. Bàbá yìí nìkan kọ́ la gbélé lọ́wọ́ o, àwọn àgbààgbà mẹ́ta la pè é. Ṣùgbọ́n ó yà mí lẹ́nu, àwọn àgbààgbà mẹ́ta tí a pè é, mo rí wípé bàbá yìí ni ò tí rẹ̀, bàbá yìí ò tí ì jábọ́ láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Bàbá yìí dẹ̀ ni wọ́n dẹ̀ fi ń yé mi wípé láàrin àwọn tó máa ṣe final physical declaration yàtọ̀ sí spiritual tá a ṣe lọ́jọ́ òní, àwọn tí a fún láti lọ ṣe physical ẹ̀, ká gbàdúrà fún wọn kó má bàa ṣubú lójijì. Ẹ gbọ́ eléyìí dáadáa mà, ẹ gbọ́ eléyìí dáadáa sà. Ẹni tó máa declare Yorùbá Nation yìí á jẹ́ ẹni tó jẹ́ master nínú Islam, á jẹ́ ẹni tó jẹ́ master nínú Christianity, á jẹ́ ẹni tó jẹ́ master nínú ìṣẹ̀ṣe. Ẹ gbọ́ mi dáadáa, master nínú Christianity tí mo sọ, ó túmọ̀ sí wípé á jẹ́ ẹni tí kò kóyan Christianity kéré, tó nífẹ̀ẹ́ wọn gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé ilẹ̀ Yorùbá kò tako Christianity.
Master nínú ìṣẹ̀ṣe tí mo sọ á jẹ́ ní tó jẹ́ pé ìdílé alágbára, ìdílé akíkanjú nílẹ̀ Yorùbá tí a ti ń fọba jẹ ló ti máa jáde wá. Ẹ gbọ́, ègbé ni fẹ́ni tó sọ̀rọ̀ nígbà tí àwọn ọ̀run ò ṣí sílẹ̀ láti sọ̀rọ̀. Ìbùkún, àánú Ọlọ́run àti ìgbéga kó máa bá ẹni tó sọ o nígbà tí ọ̀run ọ̀rọ̀ bá ṣí sílẹ̀. Mo gbọ́ pé àwọn kan ń takò bàbá yẹn pé ta ló sọ̀wọ́ ìdí ìmáàmù Yorùbá land. Irú ẹ̀dá tó sọ bẹ́ẹ̀, tí ò bá ti lè bẹ Ọlọ́run, tí ò dẹ̀ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, ó máa rí àpẹẹrẹ wípé Ọlọ́run ló sọ̀rọ̀. Máa sàwùjìrì halifaha. Èmi ò bẹ̀ yín pé kí gbogbo yín tẹ̀lé ọ̀rọ̀ mi o. Èmi ò dẹ̀ bẹ̀ yín wípé kẹ́ ẹ follow nǹkan tí mò ń sọ, ṣùgbọ́n ẹ gbọ́ o, ọjọ́ dé, ọjọ́ ń fọhùn, òru dé, òru ń fi ìmọ̀ hàn. Kò sí ibì kan o dé ìletò kan tí a kò ti ní gbọ́ ìró ohun tó ń jáde lọ́wọ́lọ́wọ́ yìí. Bẹ́ẹ̀ lolúwa wí. Ẹ máa type ẹ̀. Òmìnira Yorùbá dé, November 5, 2022. Ẹ bẹ̀rẹ̀ sí ní type ẹ̀, ẹ máa type ẹ̀. Òmìnira Yorùbá dé, ilẹ̀ Yorùbá di òmìnira, òmìnira Yorùbá dé, November 5, 2022. Ẹ máa type ẹ̀. Ẹni tó máa kéde kínní finally tí ò dẹ̀ ní ṣubú, ẹni máa ṣiṣẹ́ pẹ̀lú ẹni tó jẹ́ army Yorùbá. Army Yorùbá tí a dẹ̀ ń sọ, ó ti yé gbogbo èèyàn, àfẹni tó bá fẹ́ parọ́ wípé òun ò mẹ́ni tó ń jẹ́ army Yorùbá. Kí n là á fún yín, army Yorùbá tí a yàn nínú ẹ̀mí lónìí òun ni Chief Sunday Májàsọ́lá Adéyẹmí àbí Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bẹ́ẹ̀ ni, ojú òní tì yín bẹ́ẹ̀ ṣe ń tẹ òmìnira Yorùbá dé. Èdìdì kan ń bẹ nílẹ̀ Yorùbá tí ò yí ọ̀pọ̀lọpọ̀. Àwa márìdí la fi ṣe àfàwọn tá a bá fi hàn. Tí wọn ò bá fi hàn ẹ́, yéé pariwo gbà forí pé Yorùbá ò ní lọ. Irọ́ lẹ pa, àti declare ẹ̀ lẹ́ni spiritually. Ẹ bá mi sọ fún bàbá mi ìmáàmù Yorùbá wípé kí wọ́n má ronú, kí wọ́n má banújẹ́. Ọ̀pá tí a mú lé wọn lọ́wọ́ yìí, àṣẹ ti gun o, kò gbọ́dọ̀ bàjẹ́, kò gbọ́dọ̀ kán, kò gbọ́dọ̀ sọnù. Kí wọ́n múra láti declare láìpẹ́ láì jìnnà. Lẹ́yìn èyí, Chief Sunday Igboho wá fọbalẹ̀, àṣẹ onímájẹ̀mú ni. Yorùbá Nation ti dòmìnira. Tẹ́ ò bá mọ̀, wọ́n ní kí n kéde ẹ̀ fún yín. Ẹ jọ̀ọ́, mo fi àsìkò yìí bẹ̀ gbogbo ẹ̀yin tí ẹ bá jẹ́ ọmọ ọlọ́dẹ ìdílé. Èmi kì í sọ ọlọ́dẹ, wòlíì ni mí, ṣùgbọ́n a rán mi sí àárín àwọn ọlọ́dẹ. Ẹ gbọ́ dáadáa, ṣe rí Jerusalem ti kúrò ní Jerusalem, ó ti wá sílẹ̀ Áfíríkà, ó ti wá sílẹ̀ Yorùbá. Mẹ́kà ti kúrò nílùú Mẹ́kà, ó ti wá sílẹ̀ Yorùbá. Ẹ dẹ̀ máa rí àpẹẹrẹ, ó ti pẹ́ tó ti ń wá o, ṣùgbọ́n àwọn tá a fi rán wọ́n ń ṣubú lọ́nà torí afẹ́ ayé, torí jíjẹ mímu ayé, wọ́n kọsẹ̀. Ṣùgbọ́n ẹ gbọ́, ó tún ti dé lónìí. Ẹ jọ, gbogbo ẹ̀yin ọmọdé, gbogbo ẹ̀yin ọmọdé jákèjádò àgbáyé, gbogbo ọmọdé nílẹ̀ Yorùbá, Olúwa ní wípé ká ṣe ìpàdé àwọn ọmọdé. Ẹ gbọ́, àwo ò pariwo Yorùbá Nation, a pariwo Oòduà Nation o. Ìpàdé àwọn ọmọdé la pè. Gbogbo ilẹ̀ Yorùbá tí ọmọdé bá wà, ẹ pè mí, ẹ bá mi sọ̀rọ̀ lórí ohun tí mo rí ni mò ń sọ. Ẹ gbọ́, ìgbà tí a dá ọgbà Édẹ́nì, ẹ gbọ́, mi ò gbọ́ porúkọ Islam kan la fi síbẹ̀, mi ò gbọ́ porúkọ Christianity kan la fi síbẹ̀, mi ò gbọ́ porúkọ ìṣẹ̀ṣe kan la fi síbẹ̀. Wọ́n ní a fi kérúbù àti Séráfù, a fi wọ́n sí ẹnu ọ̀nà láti máa ṣọ́ ẹnu ọ̀nà. Wọ́n ṣe mímọ́ mímọ́ ní ọ̀sán àti ní òru. Àwọn la fi ṣọ́ ọgbà. Ẹ gbọ́, kí ni iṣẹ́ aṣọ́gbà? Ọlọ́dẹ ni. Ẹ gbọ́ dáadáa, ẹ tún lọ wádìí lọ́wọ́ àwọn tó jẹ́ ìjìnlẹ̀ nínú aláṣọ funfun, kì í ṣe sẹ̀lẹ́. Ẹ gbọ́ dáadáa, kérúbù ló bí sẹ̀lẹ́, Ọ̀ṣọ́fà ó tẹ̀lé Orímọládé, Babalọ́lá tó dá CAC sílẹ̀ tó jẹ́ baba fún gbogbo Pentecostal ó tẹ̀lé Orímọládé, ó bá gbé báàgì. Ìyẹn kì í sọ̀rọ̀ ẹ̀ní, ṣùgbọ́n ẹ gbọ́ dáadáa, kérúbù a gbọ́ nínú Bíbélì, a dẹ̀ tún gbọ́ nínú ayé. Nílẹ̀ Yorùbá la ti gbọ́, a ò gbọ́ nílẹ̀ Jerusalem mọ́, àfàwọn tó bá di nínú ẹ̀mí.
Ọgbà Édẹ́nì, ẹ tún lọ bèrè dáadáa. Ẹ̀yin àgbààgbà tẹ́ mọ̀ díẹ̀ ta, kí ló dé tẹ́ ń fọ̀rọ̀ pamọ́ fún àwọn ọ̀dọ́? Ọgbà Édẹ́nì, ilẹ̀ Yorùbá ló wà. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ yẹn jù, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ yẹn jù. Àsìkò ti tó. Gbogbo àwọn kérúbù àti Séráfù tó gbé tuntun dání, tó gbé mímọ́ dání, tó gbé òtítọ́ dání, ẹ dìde. Àsìkò ògo dé sílẹ̀ Yorùbá. Ẹ kéde ọdún ìdásílẹ̀ yìí. Àwa ni ìran Ísírẹ́lì ní Áfíríkà. Ìran Ísírẹ́lì kínní, wọ́n jayé àjẹjù la fi gbé ìkejì dìde tó jẹ́ ilẹ̀ adúláwọ̀, tó jẹ́ ilẹ̀ Yorùbá. Kí ló dé tí Ọbàtálá ṣe ń lo funfun? Kí ló dé tí Orímọládé ṣe ń lo funfun? Kí ló dé tí ẹ̀mí ṣe máa ń sábà lo àwọn tó bá ń lo funfun ju àwọn aláṣọ ara lọ? Tẹ́ ẹ bá dẹ̀ ń sọ wípé Odùduwà, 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 ǹjẹ́ ẹ mọ̀ wípé Odùduwà fẹ́yàwó? Odùduwà ní àna, Odùduwà ní bàbá ìyàwó. Olórúkọ tó ń jẹ́ o, wọn ò fún mi lórí ọ̀fẹ́ àti sọ́nsìn. Ó ní ẹni tó tẹ Odùduwà láyà, ó lẹ́ni tó fọwọ́ tẹ̀ ní ahọ́n. Kò gbọ́ Yorùbá tẹ́lẹ̀ tó fi bẹ̀rẹ̀ sí ní sọ èdè Yorùbá. Lárúbáwá ló kọ́kọ́ ń sọ. Ẹ gbọ́ mi dáadáa. Odùduwà bá àwọn ẹ̀dá kan nílé Ifẹ̀, àwọn gangan ló ń jẹ́ Yorùbá. Torí náà a ò lè pa Yorùbá rẹ́ kúrò nínú Yorùbá Nation. Ẹ máa lọgun wípé Yorùbá Nation, ilẹ̀ Yorùbá yóò gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ìwọ̀nba ní kẹ́ ẹ pariwo Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀ mọ́, torí pé Odùduwà wá bá wọn nílẹ̀ Yorùbá ni. Àwọn wo ló ní ilẹ̀ Yorùbá? Àwọn tó ní ilẹ̀ Yorùbá ló ń bínú. Àwọn tó ní ilẹ̀ Yorùbá ló ń bínú lọ́wọ́. Ó dẹ̀ ní í ṣe pẹ̀lú Gèbúrà, ó ní í ṣe pẹ̀lú àwọn kérúbù. Oh God, mo ti ń go far. Àwọn oníláwà ní ẹ̀mí wa o, mi ò sọ oníláwà ní tayé, mò ń sọ tàmí. Àwọn dàda ẹ̀mí wa o, mi ò sọ àwọn dàda tayé. Àwọn la fi fún o. Àwọn agbé ọ̀pá tẹ̀mí wa o, mi ò sọ àwọn agbé ọ̀pá tayé. Àwọn tinú ẹ̀mí ló ń bí tayé o. Ẹ jẹ́ á gbàdúrà dáadáa. Mo ti sọ rí, àwọn tó bá dẹ̀ wà nínú ẹ̀mí pẹ̀lú mi, wọ́n á mọ̀. Mo dárúkọ, mo ní mo gbọ́ ohùn wípé ẹ má fi ọ̀rọ̀ màmá Kogi, màmá Kogi, ẹ má fi màmá yẹn ṣeré, ẹ má ti màmá yẹn sẹ́yìn. Kí iṣẹ́ tí àwọn bàbá wa Májàsọ́lá tó ń ṣe kó má bàa jóná, kí iṣẹ́ tí àwọn bàbá wa Akíntóyè tó ń ṣe kó má bàa jóná, kí iṣẹ́ tí àwọn bàbá wa Ìbà Gani Adams kan ṣe kó má bàa jóná, kí iṣẹ́ tí àwọn màmá wa màmá Onítìrí tó ṣe kó má bàa jóná. Ẹ má lé màmá Kogi yẹn sẹ́yìn nínú Yorùbá Nation. Ẹ má lé bàbá ìmáàmù Ìlọrin, ẹ má lé sẹ́yìn. Èmi kì í ṣe olóòṣà, mi ìdẹ́ ṣe Islam, wòlíì ni mí. Kìrìsìtẹ́nì la bí mi sí, ṣùgbọ́n ìgbàgbọ́ ò fọ́ mi lójú láti mọ̀ wípé ilẹ̀ Yorùbá la bí mi sí. Ọmọ Yorùbá ni mí, ìran Ọ̀rúnmìlà, ìran Ọbàtálá, ọba Táìsà, ọba takuntakun. Èmi ò sá fún Jésù o, torí pé ìbí ẹ̀ agbára ni, ìrìn àjò ẹ̀ agbára ni, títóbi nínú ayé agbára ni. Àwọn tó fọwọ́ kàn, ìyanu ṣẹlẹ̀ láyé wọn. Ìwé àwọn àgbà kan tiẹ̀ jẹ́ kó yé mi wípé yàtọ̀ sí Bíbélì, Bíbélì nìkan kọ́ ló sọ wípé ọkùnrin ò bá ìyá ẹ̀ sùn. Àwọn kan tún sọ wípé ewé ni ìyá ẹ̀ jẹ, torí pé ìyá ẹ̀ ojú ọmọ pọn, kò tètè bímọ. Ewé ni ìyá ẹ̀ jẹ tó fi bí Jéwé sùn. Ewé yìí dẹ̀ lágbára, ó ṣiṣẹ́ lára ẹ̀ débi wípé gbogbo èèyàn máa ń tẹ̀lé nítorí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ó wà nínú odù Ifá kan. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ. La fi sọ wípé gbogbo ọmọ Yorùbá tòótọ́ tó fẹ́ gbé kínní, tí ò dẹ̀ fẹ́ ṣe àwọn èèyàn dárí, tí ò fẹ́ kùnà, ẹ gbọ́, ẹ lọ wá history. Ẹ má ẹ bàbá wọn sọ pé ẹ̀sìn kan ni ò dáa. Ẹ mú tó bá dáa nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta, kẹ́ ẹ̀ dẹ̀ fèsì Ọlọ́run. Ọ̀dọ̀ ẹ̀ láti wá, ọ̀dọ̀ ẹ̀ ní gbogbo ènìyàn ń padà sí. Kí Jésù tó dé, àwọn èèyàn bọ́ Ọlọ́run rìn. Kí Ànábì Muhammad tó dé sọ, àwọn èèyàn bá Ọlọ́run rìn. Nílẹ̀ Yorùbá wa, ọ̀nà wo ni wọ́n gbà? Àsìkò lílé tí a ò ní tanra wa jẹ mọ́. Ohun tó ní wá kéde kí wọ́n pariwo lálẹ́ yìí, òun ni mo ti sọ yẹn. Òmìnira Yorùbá ti dé, ìtúsílẹ̀ Yorùbá ti dé. A ti kéde ẹ̀ spiritually lónìí on the 5 of November. Ó dẹ̀ máa káàkiri gbogbo ayé láìpẹ́ láì jìnnà. Ẹ máa rọ́wọ́ ẹ̀.
Ṣùgbọ́n wọ́n ní pé o, ẹni tó máa kéde ẹ̀ physically, ma akadu ni asa aji uwa bahada elera dahada zawahana yalila habibulifaha, ẹni tó máa kéde ẹ̀ spiritually á jẹ́ ẹni tó ní í ṣe pẹ̀lú Islam, pẹ̀lú Christianity, pẹ̀lú ìṣẹ̀ṣe. Ìdílé alágbára, ìdílé lọ́balọ́ba ló ti máa jáde. Ẹ gbọ́ dáadáa o. Á dẹ̀ jẹ́ ẹni tí ò fi ìṣẹ̀ṣe ṣeré, á jẹ́ ẹni tí ò fi Christianity ṣeré, á dẹ̀ jẹ́ ẹni tí ò fi Islam ṣeré. Army, olórí ogun ilẹ̀ Yorùbá, òun la fún Chief Sunday Igboho. Ẹ jọ̀wọ́, ẹ jọ̀wọ́, gbogbo ọmọdé ilẹ̀ Yorùbá, ẹ pè mí. Nọ́mbà yẹn nìyẹn: 091 09159531211. Thank you very much, my sister. Àwọn grassroots coordinator, Grassroots Hunters and Farmers Welfare Initiative. God bless you, Sister Bolanle Ahmed. Ẹ ní ṣubú. Ọmọ Yorùbá, ẹ fa etí yín. Ohun tẹ́ ẹ gbé dání, ẹ má jẹ́ ó sọnù. Àwọn kan ṣì ń bọ̀ wá béèrè lọ́wọ́ yín o, àmì olókun tẹ̀ ń lò, ṣùgbọ́n ó kù díẹ̀. Ó kù díẹ̀. Ẹ jọ, ẹ wá bá mi fi lè parí ẹ̀. Mo fẹ́ máa lọ, mo ti jíṣẹ́ tó ní jẹ́, mo tún lọ ṣèpàdé àwọn àgbẹ̀ àtọlọ́dẹ, torí pé a ti fi ojú ta àwọn àgbẹ̀ àtọlọ́dẹ nù nìyà ṣe ń jẹ ọ̀pọ̀lọpọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ lówó ní báǹkì Nàìjíríà, ẹ gbàdúrà dáadáa. Ìjì tó fẹ́ ja Nàìjíríà yìí, kó má ja owó yín o, débi pé gbogbo nǹkan tẹ́ fi ṣe ọrọ̀ ajé á parẹ́ mọ́ Nàìjíríà. Ẹ gbàdúrà yẹn dáadáa, ẹ gbà gan. Ṣé wọn pé bẹ́ẹ̀ bá tún lọ kówó sílé, wọ́n ti ṣe ń jí owó. Tó bá ṣe ń jí owó tó finally mọ́ ẹ lọ́wọ́, tí ò sówó ẹ ní báǹkì, ewu kan tún nìyẹn. Ó di pépà nìyẹn, ó di tó máa fún àwọn ọmọ ìrandíran tí Jésù bá fa bíbọ̀ ẹ̀ sẹ́yìn. Ṣùgbọ́n ẹ tún wá gbàdúrà yìí dáadáa wípé àní àwọn báǹkì tẹ́ gbàgbọ́ nínú ẹ̀, tẹ́ sáré lọ kówó sí pé kẹ́ lè pààrọ̀ ẹ̀, kẹ́ lè rówó ná nínú ayé tuntun tá à ń wọ̀ lọ, torí pé New Jerusalem ti délẹ̀ Yorùbá báyìí o. Ayé tuntun ti délẹ̀ Yorùbá, ibi tí mùsùlùmí ò ti gbọ́dọ̀ bá Kìrìsìtẹ́nì jà, ibi tí Kìrìsìtẹ́nì ò ti gbọ́dọ̀ bá mùsùlùmí jà, ibi tí Kìrìsìtẹ́nì àti mùsùlùmí tí wọ́n ti gbọ́dọ̀ bá oníṣẹ̀ṣe jà, ibi tí oníṣẹ̀ṣe ò ti gbọ́dọ̀ bá Kìrìsìtẹ́nì àti mùsùlùmí jà, ibi tí ẹni tí ò tiẹ̀ ṣe tiwọn rárá ṣùgbọ́n tó gbàgbọ́ nínú Ọlọ́run tí ò ti gbọ́dọ̀ bá ẹnikẹ́ni jà. Ẹ gbọ́ dáadáa, kò sí kèfèrí mọ́. Àwọn wo ni kèfèrí? Àwọn tí ò gbà pé Ọlọ́run wà. Àwọn ènìyàn ti gbà pé Ọlọ́run wà, ṣùgbọ́n ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ ni a gbà pé Ọlọ́run wà. Ọlọ́run ń bẹ níbi gbogbo, ẹ̀mí ni Ọlọ́run. Bí èmi kò tilẹ̀ rí ni, òun rí mi, ó lè ṣe ohun gbogbo, ó sì mọ ohun gbogbo. Oh my God, ẹ gbàdúrà dáadáa. Mímì tó ń mì Nàìjíríà lọ́wọ́ yìí, ibi tí mo fowó pamọ́ sí, Ọlọ́run jọ̀ọ́ o, má jẹ́ kówó mi ó parẹ́. Ẹ gbà o, ẹ gbà á, toró ti fẹ́ ṣẹlẹ̀. Ẹ̀yin tí ẹ tún wá kówó sílé, tó bá possible, jẹ́ tètè lọ́ máa ṣe ń jẹ owó ẹ sí hard currency. Bó tilẹ̀ jẹ́ pé many country náà ń padà bọ̀ wá fall, many country náà máa fall, tó dẹ̀ máa affect country, ó máa affect currency wọn, ṣùgbọ́n ó máa affect ti Nàìjíríà brutally. Bóyá gold ni wà ló máa fowó ẹ̀ rà ni o, bóyá shares ni wà ló máa fowó ẹ̀ rà níbì kan ni, I don't know. Ẹni orí bá ṣọ́, ẹni orí bá ṣọ́ ń sìn ló máa mórí délé. Yorùbá land is going to be one among the world power. Kì í ṣe nípa ẹ̀sìn nìkan, kì í ṣe nípa pé bóyá ẹ̀ Christianity, Islam, ìṣẹ̀ṣe nìkan lọ. Ní àárín àwọn ìlú tó lágbára jù láyé, ilẹ̀ Yorùbá ń padà lọ síbẹ̀. Gbogbo àwọn alágbára ayé ń bọ̀ wá sìn nílẹ̀ Yorùbá, wọ́n ń bọ̀ wá serve. Ẹ̀yin tí ẹjọ́ ọmọ Yorùbá, ẹ ṣe dágírí, iṣẹ́ ẹ̀ tí ìmúra tán ni ó ti délẹ̀. Gbogbo ẹ̀yin ọmọdé, pè mí. Gbogbo ọmọdé, ò bá wà lẹ́kìtì, ò bá wà nífọ̀, ò bá wà nífẹ̀, ò bá wà ní Ìbàdàn, ò bá wà ní Láró, ò bá wà ní Ìlọrin, ò bá wà ní Kwara, ò bá wà lÓgbómọ̀ṣọ́, ò bá wà ní ibikíbi tó lè kó wà, Èkó ni o, Abẹ́òkúta ni o, Òkè Òhò ni o, Òkè Ògùn ni o, Ọ̀yọ́ ni o, ibikíbi tó lè kẹ́ wà, ẹ pè mí. Olúwa ní ká ṣèpàdé papọ̀. Gbogbo ẹ̀yin ọlọ́dẹ ilẹ̀ Yorùbá, Gbogbo ọlọ́dẹ pátápátá, àtàgbà àtọmọdé, Olúwa ní ká ṣèpàdé ńlá. Ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ support mi fún program yẹn. Àwọn èèyàn wá, wọn á jẹ, wọn á mu. Àwọn àlìjínú Elédùmarè ti wọlé ayé wa, wọn ní ká bọ́ wọn. Gbogbo ọlọ́dẹ, ẹ gbàgbọ́ nínú ọ̀rọ̀ wòlíì tí ẹ ò ní gbé. Gbogbo ẹ̀yin ọlọ́dẹ tẹ́ ẹ ti jìyà, tí àwọn babańlá yín ti jìyà, ẹ̀yin tí àwọn babańlá yín ti tẹ̀lé ayé dó, tó ti tẹ̀lú dó, tó ti lé yín dànù, tó jẹ́ kẹ́ ẹ rẹ́ tọ́ yín gbà, Olúwa ní ká gbàdúrà papọ̀. Ìṣẹ̀lẹ̀ fẹ́ ṣẹlẹ̀, mímí fẹ́ mì. Ṣùgbọ́n wọ́n tọ́wọ́ ẹ ò bá ti mọ́, má wàá pàdé yẹn o. Kó má jẹ́ wọ́n ló máa forí gbé gbogbo ègún tá a bá jóná tùràrí ẹ̀. Ìwọ̀nba tọ́ ní kí n sọ lálẹ́ ní. Ṣùgbọ́n ṣá, mo fẹ́ fi Ọlọ́run bẹ̀ wá, ẹ yé pè direct, ṣe ni kẹ́ ẹ bá mi sọ̀rọ̀ ní voice note. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ẹ wà ní WhatsApp, ẹ lè pè mí. Ṣùgbọ́n ẹ gbọ́ dáadáa, mi ò fẹ́ kẹ́ sábà máa pè mí sórí nọ́mbà yìí. WhatsApp ní kẹ́ máa fi bá mi sọ̀rọ̀. WhatsApp ní kẹ́ fi máa bá mi sọ̀rọ̀. Bá mi play orin yẹn, second music yẹn, ó ní message tí mo fẹ́ káwọn èèyàn gbọ́ nínú ẹ̀. Ẹ bá mi mú, bá mi play ẹ̀, bá mi connect ẹ̀, bá mi play ẹ̀. Mo fẹ́ káwọn ènìyàn mi gbọ́. Ìwọ tó ń fẹnu pera ẹ ní born again, turn now. Mo fẹ́ kí gbogbo yín gbọ́. Ìwọ tó sọ pé wọ́n born again, tó dẹ̀ ń fìyà jẹ àwọn èèyàn, oníwà àfà, ìwọ Kìrìsìtẹ́nì, ó dẹ̀ ń fìyà jẹ àwọn ènìyàn, ìdájọ́ ti dé, ìdájọ́ ti dé.
Ìwọ tó ń fẹ́ Rambo ni.
Second one. Ẹ̀yìn yẹn náà ni, first one yẹn náà ni. Ẹ ṣe, n fẹ́ kẹ́ ẹ gbọ́ orin tán ká tó máa lọ.
Ìwọ tó ń fẹ́nu pé Rambo nìgé, àti ìwọ tó ń daṣọ ẹ̀sìn bóra, ìwọ táyé ń pè ní bùrọ̀dá sister tó sì ń panilẹ́kún jayé. Ṣé àlà lọ́lọ́run rẹ kò jẹ́ kókó ìjà?
Kò dìjà o.
Jésù yìí ló ti mọ̀ lọ́mọ lọ́rùn, a ò tún ṣàtúnwé àsán mọ́. Ohun àmọ́ ní kólúdáàyè ń ṣiṣẹ́ ìgbàlà lọ́wọ́.
Òmìnira Yorùbá dé.
Níbi tí àwa kà dé, ó lọ́lọ́run mímọ́ gbogbo ẹni sìn.
Ẹ gbàgbé ọ̀rọ̀ ẹ̀sìn. Ọlọ́run ní kẹ́ ẹ jẹ́ ká fẹ́ràn.
Ayé, ẹ ṣọ́ra.
Ẹ fẹ́ràn ọmọlàkejì yín. Ẹ pariwo ògo Yorùbá dé. Gbogbo àwọn ọ̀tá Yorùbá kó máa ṣubú dànù, kó máa bára wọn jà, kó máa kọlura wọn. Ògo Yorùbá dé.
Ọmọ Ádámù, ẹ wá gbọ́. Ọ̀sán gangan máa ń dòru. Ọmọ ẹ̀dá, ẹ ṣọ́ra.
Inú Ọlọ́run ò dùn sí ẹlẹ́sìn mọ́ o.
Bàbá òun fọmọ rẹ̀ ṣẹ́ṣó, ẹ fura. Ọmọ Ádámù, ẹ wá. Olórí tó yẹ kó jà fẹ́ ètò ìlú fara ní. Àjèjì ṣe tán, wọ́n ṣe tán sọmọ bàbí ẹrú. Ọmọ ẹ̀dá, ẹ ṣọ́ra.
Ẹ ń fẹnu sọ pé ẹ fẹ́ràn Ọlọ́run, ẹ dẹ̀ ń bá ọmọlàkejì yín jà, ẹ ń pààyàn lára, ẹ ń pààyàn jáyé, ẹ fìyàn sínú ìdè, ẹ ń ṣẹrú òyìnbó láti máa ní àwọn èèyàn lára nílé. Ó tó gẹ́.
Ará, ẹ wá gbọ́ ohun tó ń ṣẹlẹ̀. Ojú olùdáyé máa ń kẹjọ dání. Torí pé Elédùwà ṣẹ̀dá ènìyàn.
Bọ́lá Ahmed, thank you. Annie Bọ́lájí, thank you.
Inú Olúwa sì bàjẹ́.
Kọ́láwọlé, thank you, sir.
Olórí tó yẹ kó jà fẹ́tọ̀ ìlú ló ń fara ní ní. Ọmọ Ádámù, ẹ wá. Ẹ wòran àjèjì láàfin, wọ́n ṣe bí ọba.
Abiola, thank you.
Ẹrú lásán wọ́n fẹ́ máa sọ ọmọ ọba bí ẹrú.
Kòfó, thank you. Moses Tèmítọ́pẹ́, thank you.
Ọ̀run yàbọ̀ yé o, ọ̀run yàbọ̀.
Aráyé ní kì í ṣẹjọ́ ẹnìkan ṣó. Hey. Àmọ́ bọ́run bá yá dé, níbo láyé fẹ́ ságbà? Ọmọ ẹ̀dá, ẹ̀ ṣọ́ra, ẹ ṣọ́ra gidi.
Àwọn alágbára ọ̀tá ilẹ̀ Yorùbá wọ̀nyí yóò ṣe mọ́.
Ọlárẹ̀wájú, thank you.
Ìfipápànìyàn lórí ilẹ̀ wa wọ̀nyí yóò dá.
Àmọ́ wá Fọlábí, thank you.
Ilẹ̀ Yorùbá yìí lọ́wọ́ rẹ̀.
Adékúnlé Ramon, thank you.
Bàbá mi, mo jọ̀wọ́ mọ̀ wá láti fẹ́ ọ.
Ẹ yé gbójú pamọ́, ẹ gbójú yín jáde. Ọmọ Yorùbá, ẹ gbójú yín jáde. Àsìkò ògo ti dé, ẹ yé bẹ̀rù. Ẹ̀yin ọmọdé, ẹ dìde.
Orí ayé yìí ń lọ.
Ní kùtùkùtù la képe Ọlọ́run ọba, jọ̀wọ́ mọ́. Bàbá jọ̀wọ́ ṣàforíjì, má béèrè ẹ̀ṣẹ̀ bàbá ńlá lọ́wọ́ wa. Dákun ṣíjú olè kó ṣàánú ìran Yorùbá.
Ẹ yé bára yín jà, yín presenter, yín sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ stop ẹ̀.
Ọ̀rẹ́ òní nínú ayé o. Mo máa yóò tán lọ.
Ọmọ Yorùbá, ẹ ṣera yín lọ́kan, ògo dé.
Ìwọ kì í ṣe ènìyàn.
Ọlọ́run kì í ṣe ènìyàn tí yóò fi já wa kulẹ̀.
Yóò fi já ní kulẹ̀.
Àwa ni ká má jára wa kulẹ̀.
Bàbá mi, mo jọ̀wọ́ mọ̀ wá láti fi hàn.
Ògo Yorùbá ti dé, ẹ má bẹ̀rù.
Ohun gbogbo lọ. Orí ayé ń lọ.
Elédùmarè ṣíjú àánú rẹ̀ wọlé wọ́. Má ṣe béèrè ẹ̀ṣẹ̀.
Ayé ń padà lọ sígbà ìwáṣẹ̀.
Jọ̀wọ́ gbà wá lọ́wọ́ ọ̀dájú agbénipa yìí. Ẹ̀mí àìṣẹ̀ àwọn ẹni bí kò wà lára bàbá.
Sunday Adébánjọ, well done, sir. Ó yá, a sì máa dúpẹ́ lọ́wọ́ bàbá, a sì máa yìn Olúwa fún ohun gbogbo tó ń bọ̀ wá ṣẹlẹ̀. Ìsọjí ń bọ̀ wá, a sì máa dúpẹ́ lọ́wọ́ bàbá, a sì máa yìn Olúwa fún ohun gbogbo tó ń bọ̀ wá ṣẹlẹ̀. Ògo adúláwọ̀ ń bọ̀ wá.
Ọ̀rẹ́ yìí máa dalẹ̀ ọ̀rẹ́ o.
Ọ̀rẹ́ yé dalẹ̀ ọ̀rẹ́.
Fẹ́ méjì kí ló dé tẹ padà bọ̀ fẹ́ múra pa. Yorùbá Nation máa dúró. Ogun Fúlàní àwọlẹ̀ pátá, gbogbo ọmọ Yorùbá lókè òkun oníṣẹ́rú mọ́, ẹ máa padà délé bí ọba ní.
Sámáńjà, ilé ti yá. Ọmọ ọba ayé ṣàlẹ̀ jẹ́ kiri ayé.
Ọmọọba má padà
Stand for your right.
Ògo adúláwọ̀.
Stand up for your right.
Ó yá jígìrì ọmọ Ìmọ̀lẹ̀ tó ń wí.
Ògo Yorùbá ti dé. Ògo Yorùbá ti dé. Ògo Yorùbá ti dé. Thank you for your time. Mo fàsìkò yìí gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ join mi lálẹ́ yìí, tẹ́ ẹ share program yìí lórúkọ Jésù Kristi. Ògo Yorùbá kò ní bá yín nínú kòtò. Ògo Yorùbá kò ní bá yín nínú kòtò. Ọládìméjì Olúwàgbémiga, ògo Yorùbá ò ní bá yín nínú kòtò. Èmi ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Bàbá, ògo Yorùbá kò ní bá yín nínú kòtò. Ah, Àjọkẹ́, Àjọkẹ́, kí leléyìí? Àjọkẹ́ ọlọ́wọ́ ńlá, ògo Yorùbá kò ní bá yín nínú kòtò. Máyọ̀wá, ògo Yorùbá kò ní bá yín nínú kòtò. Ọládìméjì, ògo Yorùbá kò ní bá yín nínú kòtò. Àkànní Olúfẹ́mi, ògo Yorùbá kò ní bá yín nínú kòtò. Annie Bọ́lájí, ògo Yorùbá kò ní bá yín nínú kòtò. Ìmọ́lẹ̀ ògo adúláwọ̀, ògo Yorùbá kò ní bá yín nínú kòtò. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣíà, gbogbo ẹ̀yin tẹ́ máa tàn mọ́lẹ̀ yẹn lálẹ́ yìí, àtẹ̀yin tẹ́ máa gbàdúrà yẹn lálẹ́ yìí wípé ògo ìmọ́lẹ̀ ògo Yorùbá tá a tàn kò gbọdọ̀ kú mọ́. Maria Títílayọ̀, ògo Yorùbá kò ní bá yín nínú kòtò. Ẹ gbogbo ẹ máa fi ṣàdúrà. Ìmọ́lẹ̀ tá tọwọ́ Chief Sunday Igboho tàn kò gbọdọ̀ kú. Ìta tọwọ́ bàbá Akíntóyè tàn kò gbọdọ̀ kú. Ìta tọwọ́ màmá Onítìrí tàn kò gbọdọ̀ kú. Ìta tọwọ́ bàbá wa Chief Imam, ẹ̀yin lẹ morúkọ wọn dáadáa, èmi ò morúkọ wọn. Ìmọ́lẹ̀ tá tọwọ́ wọn tàn kò gbọdọ̀ kú. A ti kéde o, ó ti jáde nínú ẹ̀mí o, ó dẹ̀ máa fara wọn láìpẹ́, ó máa fara wọn láìpẹ́. Mohib Adékúnlé, ìmọ́lẹ̀ yín ò ní kú. Ọláwálé Agbájé, ìmọ́lẹ̀ yín ò ní kú. Yes, ẹ máa ṣí àì lọ. Akínwálé Abíọ́dún, ìmọ́lẹ̀ yín ò ní kú títí tógo Yorùbá fi tàn. Lẹ́yìn tó bá tó tọ̀ tán, ìmọ́lẹ̀ yín ò ní kú. Maria Títílayọ̀, ìmọ́lẹ̀ mi rẹ̀ ò ní kú o.
Yínká Ògúnwálé, ìmọ́lẹ̀ mi rẹ̀ ò ní kú o. Ọládìméjì, ìmọ́lẹ̀ mi rẹ̀ ò ní kú. Sunday Ọlábíyì Isaac, ìmọ́lẹ̀ mi rẹ̀ ò ní kú. Ẹ yé sá, ẹ yé gbójú pamọ́. A kì í ṣọmọ àlè, ọmọ kọ́ ni wá. Àfi ká jáde tán ní ìtòdélẹ̀ yìí. Kò ṣe àti tarabodò, a lè sá pamọ́ mọ́. Àfi ká jáde tán, àfi ká jáde tán. Yínká Ògúndélé, ìmọ́lẹ̀ mi rẹ̀ ò ní kú o. Àríyọ̀ Ọlámídé, ìmọ́lẹ̀ mi rẹ̀ ò ní kú. Maria Títílayọ̀, ìmọ́lẹ̀ mi rẹ̀ ò ní kú. Bógo Yorùbá ṣe ń bọ́ ta, bó ṣe ń jáde, bó ṣe ń tàn bí òrùn yìí, lórúkọ Jésù, ẹni bá ní pé tìtèmi àti ẹ lòún fẹ́ mú gbọ́, ìrun abomi sẹ́nu wọn kì í rójú ráàyè fẹnu fẹ́nà o. Ìdààmú ńlá, wàhálà ńlá, bìlísì ńlá, ọ̀run á máa gbé kàn wọ́n láyà. Ọlákànmí Jeremáyà, ìmọ́lẹ̀ mi rẹ̀ ò ní kú o. Aláyọ̀ Ọlámídé, ìmọ́lẹ̀ mi rẹ̀ ò ní kú o. Maria Títílayọ̀, ìmọ́lẹ̀ mi rẹ̀ ò ní kú o. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe abúrọ́kásí, tẹ́ ń tẹ̀lé wa, tẹ́ ń ṣàmì àdúrà, ìmọ́lẹ̀ yín ò ní kú. Yínká Ògúndélé, ìmọ́lẹ̀ mi rẹ̀ ò ní kú. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ọláwálé Agbájé, ìmọ́lẹ̀ yín ó máa tàn sí. Ògúndélé Rukayat, ìmọ́lẹ̀ yín ó máa tàn sí. Gbogbo àwọn tó ráyè wọlé àtàwọn tó ti sùn tó máa padà máa rí broadcast, ìmọ́lẹ̀ gbogbo wa ò ní kú. Lórúkọ Jésù ni mo gbàdúrà. Àwọn kan ń bínú pé à ń forúkọ Jésù gbàdúrà lórí mátà yìí. Kò yé wọn ní o, kò yé wọn ní o, kò yé wọn ní o. Jésù ní ẹ̀là ọmọ yigiyigi, èmi á máa sọ, mi níyé sọ. Àwọn kan ò gbàgbọ́, ṣùgbọ́n èmi á máa sọ. A lè yọ Jésù kúrò nínú ẹ o. A tún ṣòrìṣà, a ò ṣòrìṣà máa gba ẹbọ èèyàn, máa gba orí èèyàn nínú Yorùbá Nation. Kò ní possible. Ìjì ló máa gbé yín o, òru ẹ̀mí ló máa gbé yín. Gbogbo ẹ̀yin tẹ́ fi ọkàn mímọ́ tẹ́ fi ṣe, tẹ́ fi rìnrìn àjò yìí, gbogbo ẹ̀yin politician ilẹ̀ Yorùbá, ẹ̀yin tẹ́ bá ti ronú pìwàdà ní kíákíá, ìmọ́lẹ̀ yín á bá wa tàn jáde. Ẹ̀yin tẹ́ bá ti lókun bí tá fẹ́ gbé gbà, ẹ̀ ilẹ̀ á máa pè ń sọ́dọ̀, torí pé kí ni, àsìkò ti tó. Thank you for your time. I greet everyone. Thank you. Ẹni tí mi ò dárúkọ, ẹ má bínú. Ọlọ́run ti rọ́kàn yín o, ó ti rọ́kàn gbogbo wa. Á dẹ̀ san wá lẹ́san. Gbogbo ọmọdé ilẹ̀ Yorùbá, ẹ pè mí. A fẹ́ mú ọjọ́ fún special prayer fúnlẹ̀ Yorùbá àti fún gbogbo ọlọ́dẹ àti àgbẹ̀. A fẹ́ mú ọjọ́, a dẹ̀ fẹ́ feed, a fẹ́ fún àwọn èèyàn lóúnjẹ. Màá fi account tẹ máa send owó sí, màá fi for the first time, màá fún yín account tẹ máa. I need support of you people and God will help you. God will help you. Ẹ wọ́n ní pé ok, account yẹn 6001465075, Ọláwádé Godwin Tolúlọpẹ́, Ọláwádé Godwin Tolúlọpẹ́, Olúwaṣẹ́gun Tolúwalọpẹ́, ìtumọ̀ ẹ̀ nìyẹn. So Keystone Bank ni. Ìwọ tó bá rí message tọ́lọ́run bá touch ẹ láti support mi fún prayer tá a fẹ́ ṣe, gbogbo ọmọdé nílẹ̀ Yorùbá, gbogbo six west state, gbogbo ọmọdé nílẹ̀ Yorùbá, atọ́kùnrin àtobìnrin tó bá mọ̀ kó dára ẹ lójú, ẹ bá nǹkan lé ẹ, akọni ní nílé, a ò gbógun tẹ́ anybody. A fẹ́ gbàdúrà fúnlẹ̀ Yorùbá ni. Ṣùgbọ́n tó bá láàní kọjá ẹ, wọ́n ló béèrè nǹkan tó fẹ́, wọ́n ló béèrè nǹkan tó fẹ́. Àti láwọn èèyàn ẹ ọ̀bọ̀ tí wọ́n ti tó, wọ́n ti tó, wọ́n ti tó fún nǹkan tó ń bọ̀ yìí, wọ́n ti tó. Ẹ ire la máa rí o, àwọn ò ní rí bí ẹni bá ní ká rí bí. Ìrún abomi sẹ́nu wọn kì í rójú ráàyè fẹnufẹ́ná. Àdánwò, bìlísì, wàhálà ńlá lórí ọmọ, lórí aya wọn, lórí ọkọ wọn, lórí ilé wọn tó fi ní rójú ráàyè ti tèmi àti ẹ lórí ọ̀rọ̀ lọ́rọ̀ Yorùbá yìí, Ọlọ́run máa gbé sí wọn lágbàjá. Ó ti rí bẹ́ẹ̀, kò yí padà. Ìṣẹ́gun, ìbùkún, ọlá ńlá ni tiwa láyé àti láéláé. Àmín. Love you all. Thank you for your time. Thank you so much.